Aláròye máa wí o.
Àwọn agbébọn pa ọlọ́pàá tó lọ́ọ́ kojú àwọn ajínigbé nílùú Àbújá. Ọlọ́pàá kan tí wọ́n ti rán sọ́run àrèmábọ̀ lásìkò táwọn agbébọn ya bo àgbègbè Gútò tó wà nítòsí Àbújá lọ́jọ́bọ́ Tosidee, ọjọ́ 18 oṣù kọkànlá ọdún 2025 tá a wà nínú rẹ̀ yìí. Aláròye fìdí rẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá Àbújá Josephine Adeh fi síta pé ní nǹkan bíi aago 1:30 òru làwọn agbébọn bíi 30 ya wọ abúlé Gútò pẹ̀lú èròǹgbà láti jí àwọn èèyàn kan gbé. Ó ní déédé aago 1:30 kọjá ìṣẹ́jú 10 òru ọjọ́ náà làwọn agbébọn yìí bíi 30 dé bá wọn lálejò lágbègbè tí kò tí ì fi bẹ́ẹ̀ jìnnà sí Bwari láti jí ọkùnrin kan àtàwọn ẹbí rẹ̀ gbé. Adeh ní lójú-ẹsẹ̀ táwọn ọlọ́pàá tẹ̀sán Bwari gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ti gbéra lọ síbẹ̀. Bí àwọn jàǹdùkú ọ̀hún ṣe rí àwọn agbófinró ló ní wọ́n ti múra ìjà ńlá. Ó ní àwọn agbébọn ọ̀hún padà fẹ̀yìn rìn lọ tí wọ́n sá wọnú igbó lọ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wákàtí tí wọ́n ti ń kọjú ìjà sáwọn ọlọ́pàá. Agbẹnusọ fáwọn ọlọ́pàá ọ̀hún ní ọ̀kan nínú àwọn agbófinró tó lọ́ọ́ kọjú ìjà sí àwọn oníṣẹ́ẹ̀bí náà fara gbọ́tà lásìkò tí wọ́n fi ń yìnbọn síra wọn léyìí táwọn sì gbìyànjú láti gbé ọkùnrin náà lọ síléèwòsàn ìjọba tó wà lágbègbè Bwari fún ìtọ́jú, ṣùgbọ́n táwọn dókítà jẹ́ kó yé àwọn wípé ó ti kú kí wọ́n tóó gbé e débẹ̀. Adeh ní kọmíṣánná ọlọ́pàá fún ìlú Àbújá Miller Dantawaye ti darí ọ̀pọ̀lọpọ̀ àwọn agbófinró lọ sí àgbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, tí ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí sì ti bẹ̀rẹ̀ lórí bí ọwọ́ yóò ṣe tẹ àwọn agbébọn ọ̀hún láìpẹ́ rárá. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.